Àbájọṣepọ̀ kò ń ṣe ohun tó yẹ ká fọwọ́ tẹ́ńbẹ́lẹ́ mú.
Kí ló wá dé táwọn para?
Pàápàá jùlọ lórí ètò ìdáàbòbò wa.
Gbéra wa kiri. Kí ló dé tètè ayé?
Ẹ̀tọ́ ti ẹni.
Ìyẹn lórílẹ̀‐èdè wa.
Ojúṣe ni fáwọn kan.
Nàìjíríà ìlú mi.
Bó tí a ṣe ṣe tí gbogbo ẹ̀ ó wàá fọwọ́ lóra wọn tí gbogbo ẹ̀ ó fi dọ̀kan.
Tó sàn fún oyin. Sóhun Ìyá o.
Òní ká jọmọ gbìmọ̀ ṣe.
Ìlú olówó.
Kí Nàìjíríà bá lè dẹrùn.
Ìlú
Kó rọrùn fún wa láti gbé.
Haúsá.
Àtèmi àtìrẹ.
Ó àti Yorùbá àwa o. Ẹ jẹ́
Lábẹ́ bẹ́ẹ̀ náà ní ètò ọ̀rọ̀lú.
Lè gòkè àgbà ká lè tẹ̀síwájú.
Láti kàn ní Sobi 101.9 FM.
Jẹ́ ká sowọ́pọ̀, ká sowọ́pọ̀.
Ní mo mú ọ̀rọ̀ lóríṣiríṣi wá nínú àwọn ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ọ̀rọ̀ ìlú.
Ká lè gòkè àgbà ká lè tẹ̀síwájú.
Nípínlẹ̀ wa
Àfiyèsí.
àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀.
Ó yá, ẹ jẹ́ àfiyèsí.
Ní láti mọ ìyànnà ọ̀rọ̀ lóríṣiríṣi.
Sọdún mo tún ṣàbọ̀yà.
Ká sì máa gba àwọn àlejò tí wọ́n nípa láti kó nínú gbogbo ìdáàbòbò ní Nàìjíríà.
Kò lè bá wa débi.
Àti bí ọ̀rọ̀ Nàìjíríà bí ó ti lọ nírọ̀wọ́ rọsẹ̀.
Ogun ọ̀tẹ̀ yìí ti tó gẹ́ nílẹ̀ wa o.
Ó dáa náà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní pẹ̀yẹ̀wò kí ọ̀rọ̀ yìí kó lè bá a rí bó ṣe yẹ kó rí, kó sì lè yá wa kí a mú ní pápámọ́nù. Ó dáa náà, ètò ọ̀rọ̀ ìlú ìní ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ láti ìkànnì Sobi 101.9 FM. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀ bí ìṣe wa lórí ìkànnì yìí, ní gbogbo ọjọ́ iná ni ẹ fi mọ́ darapọ̀ mọ́ wa lórí ètò ọ̀rọ̀ ìlú ní aago 9:30, aago 9:30 bẹ́ẹ̀ ni, títí dé di aago 10:30. Ní ti tòní, abala méjì iná ni ètò yìí yóò jẹ́ ní àdárí pé ní àlejò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni à ń ní àǹfààní láti gbà lálejò ní òwúrọ̀ yìí, tí a sì mọ ìjọ yọ̀ràn tí gbogbo ọ̀rọ̀ tí bá ń bẹ nínú ìlú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ìdáàbòbò. Gẹ́gẹ́ bí mo ti ń wí bọ̀ láti ẹ̀yìn, orúkọ mi òun náà ni Ayọ̀bọ́lá Àyìnlá Àlíù. Pẹ̀lú mi nínú yàrá gbóhùnsáfẹ́fẹ́ lónìí àti àjọmọ́ tukọ̀ ètò yìí tí òun sì mọ̀ sọ tiẹ̀ ní èdè fẹ́rẹ̀fẹ́tì, ìyún èdè Gẹ̀ẹ́sì, iná ni Emmanuel Ọlọ́nàdé. Emmanuel, good morning.
Well, Good morning, Ayobola.
Kí n tí sí ọba àwọn.
And well, I thought you wouldn't pronounce my name with the Yoruba tonation. Emmanuel, not Emmanuel, the way you guys call it. But good to be on the program this morning. Good to be here the first day in the month of November. The year is gradually coming to an end, and we need a whole lot of things to be careful with, talking about security-wise. You know, this kind of season, a whole lot of things happen, and this is when we have most of our security agency working hardest and working, trying to put things in order and ensure safety of life and properties. And I think it's good we have one of them at the studio with us this morning. As you've said, my name is Emmanuel Olonade, and I welcome our listeners to Oro Ilu, the one we call community issues, because we have to take a look at our community, what is happening there, and how we can make the best use of it to live in peace and harmony.
Amen. Ọ̀dà náà, àlejò tí ń bẹnu yàrá gbòòsáfẹ́fẹ́ pẹ̀lú wa ní àkókò tí a wà yìí àti wọ́n mọ̀ lo 30 ìṣẹ́jú àkọ́kọ́ pẹ̀lú wa kí a tún gba àlejò kejì, òun náà ni Superintendent Babawale Zaid Afọlábí, àti wọ́n jẹ́ alukoro fún NSCDC ní ìpínlẹ̀ Kwara wa ní tí a mọ̀ sí Kwara State Command. Bí ó ti rí nù, àmọ́ ẹ jẹ́ kí n kí wọn, kí àwọn aráalé náà kí wọ́n gbóhùn wọn, kí àwọn náà gbóhùn sókè báyìí báyìí báyìí. Ẹ káàárọ̀ o, àlejò wa.
Ẹ káàárọ̀ olóòtú, mo dẹ̀ kí gbogbo àwọn aráalé pátápátá, gbogbo ibi kí tẹ́ bá ti ń gbọ́ wa lórí ìkànnì. Ẹ káàárọ̀, ààbò ara ẹni òun làbò olúwo.
Tọ́ ọ̀dà bẹ́ẹ̀, Ọlánàdé Emmanuel.
Yep, this morning we have the state PRO of the Nigeria Security and Civil Defense Corps, Superintendent Babawale Afolabi, joining us this morning on the issue. And good morning and good to have you on the program this morning.
Good morning, presenter. It's nice to be around.
Yeah, definitely, I'm very sure Kwarans are eager to listen to you this morning. Ayobola?
Ó dáa, ẹ nítẹ̀síwájú báyìí, ẹ jẹ́ kí a sáré mú léde pé ní àìpẹ́ káìpẹ́ ẹni oríṣiríṣi àrùn ń jà ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ní ìpínlẹ̀ wa ní Kwara, ní ìjọba ìbílẹ̀ Kwara South. Gẹ́gẹ́ bí a ti mọ̀, ẹni tó ń ṣẹlẹ̀ ní pé ọ̀rọ̀ àwọn ogun ajínigbé háwòháwò lóríṣiríṣi iná ń gbọ́, pàápàá jùlọ láti agbègbè bẹ̀rùn. Ní tó ń ṣe ìyanilẹ́nu ni pé lẹ́nujọ́ mẹ́ta yìí iná la tún bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi èyí tó dáàbò lórí pé àwọn olùkọ́ni méjì kan Tí wọ́n ìṣẹ̀lẹ̀ ajínigbé tí ó ṣẹlẹ̀ sí wọn, tó sì já sí pé ní bí wọ́n ti ń lé wọn lọ nínú igbó láti gbìyànjú àti jí wọn gbé, tí wọ́n ń dàbò bo ìbọn bò wọ́n. Bí àti ti ń sọ̀rọ̀, èmi ní ìkan nínú wọn ń bẹ ní ilé ìwòsàn báyìí báyìí tí ń gba ìtọ́jú lọ́wọ́. Ní tó wá jẹ́ ní tó yà ní lẹ́nu jù ni pé àbí ìṣẹ̀lẹ̀ yìí bó ṣe ṣẹlẹ̀ tán bá ní kán ṣe ní àpèjúwe rẹ̀ dáadáa, tí mo mọ̀ pé ẹ̀yin tẹ́ gẹ́gẹ́ bí alukoro ẹ̀ padà tún júwe fún wa sí dáadáa, tí àwọn ọmọ Nàìjíríà ti bá ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ tí èyí wa dáadáa, ẹni pé bí gbogbo àwọ̀ yìí, bí gbogbo hàn yìí tí ṣe ń ṣẹlẹ̀ náà tí fi ń di pé wọ́n ń sá, wọ́n ń ṣe àwọn agbófinró ní àkókò gbà náà, a mọ bí ọ̀rọ̀ náà bó ṣe lọ tó fi wá rí bó ti rí òun.
Ẹ ṣeun, olóòtú. Iṣẹ́ ààbò jẹ́ ojúṣe gbogbo wa ni. Tí n bá ti ní àǹfààní láti wà ní orí fọ́nrán báyìí, mo máa ń jẹ́ kí ó yé àwọn èèyàn pé àwa tá a jẹ́ ẹlẹ́ṣọ̀ọ́, pé a kì í ṣe, we are not miracle workers, neither are we, we feed on information. So nǹkan tí àwọn èèyàn bá tán bá sọ fún wa, òun náà ni a máa ṣe. Ṣe a ti mọ̀ pé oríṣiríṣi nǹkan ti ń ṣẹlẹ̀ ní gbogbo Kwara South yẹn tẹ́ pé tí ò tiẹ̀ bójú mu. Ìtorí ẹ̀ a ti increase network wa lórí ọ̀tẹlẹ̀múyẹ́. So tẹ́ pé gbogbo àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n pọ̀ ń bẹ̀ dáadáa, and àwọn flashpoints kọ̀ọ̀kan bẹ̀ tẹ́ pé àti nítorí pé mo wà lórí atẹ́gùn báyìí, mi ní lè dárúkọ pé ibi báyìí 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 làwọn èèyàn wá wà. Ṣùgbọ́n a mọ̀ pé pé à ń jínigbé ó fẹ́ wọ́pọ̀ ní Kwara South yẹn tí ò sì yẹ kó bójú mu. Àwọn dẹ̀ ní kí gànbí tó dégbò, olúgànbí náà lèèyàn ké sí. And kí nǹkan tó ṣẹlẹ̀, a mọ̀ pé definitely àwọn èèyàn tó wà níbẹ̀ kankan náà mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ló la fi máa sọ fáwọn èèyàn tó wà, àwọn èèyàn pé a lè dá kínní ìṣe, wípé iṣẹ́ ààbò ó jẹ́ ojúṣe gbogbo wa. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń rí, tẹ́ bá ti kẹ́fí àwọn èèyàn tẹ́ pé ẹ rí kójú wọn yàtọ̀ sáwọn tẹ́jọ́ ń gbé lágbègbè, ẹ pé agbófinró. Ìtú ẹ̀ la ṣe mọ̀ pé inú mi ṣe máa ń dùn pé tẹ́ bá ti wà nírú orí fọ́nrán báyìí pé a máa àwọn nọ́mbà wa, a máa ń throw ẹ̀ open láti jẹ́ pé ẹ pé nọ́mbà báyìí báyìí o, ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀. A sì ti rí pé à ń jí ni gbé, ó ti wá fẹ́ di nǹkan tó yẹ pé àwọn ti wá sọ́dàṣà pé tá a bá tiẹ̀ jẹ́ ní ìgbé tó bá yẹ pọ́ ọmọ olówó kan ni, iye báyìí la máa rí gbà lórí ẹ̀. Tá a bá jẹ́ ní ìgbé tó bá pé nǹkan báyìí, á rò ó, àwọn èèyàn wọn tiẹ̀ fẹ́ máa jalè púpọ̀ mọ́, wọ́n tún rí pé nǹkan táwọn fẹ́ máa ṣíjú sí nìyẹn.
Ṣíjú sí nìsín náà.
Bẹ́ẹ̀ ni, so òun làwọn náà fi ń ṣiṣẹ́ takuntakun láti pé ká máa mú àwọn èèyàn báyìí. Bíi like last month, ara àwọn kan mú ẹ pé wọ́n lọ jíyàn kan gbé ní Nípínlẹ̀ Kwara, jẹ́ pé wọ́n ti ń negotiate bí wọ́n ṣe fẹ́ sanwó, wọ́n tẹ̀ ti sanwó gan, ṣùgbọ́n aṣáàrí wọn mú.
nípínlẹ̀ Kwara yìí náà. Tọ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ǹjẹ́ àbáṣepọ̀ kankan máa ń bẹ láàrin ẹ̀yin gẹ́gẹ́ bí agbófinró àti àwọn aráàlú láti kùnà irú iṣẹ́ ibi báyìí?
Àbáṣepọ̀ tó yọrantí wà ní àárín àwa àti àwọn agbófinró tó kù, irú àwọn ọlọ́pàá. Ẹni tó jẹ́ alukoro fún ọlọ́pàá, bí ẹ̀gbọ́n ló jẹ́ fún mi àbí ọ̀rẹ́ náà ló sì jẹ́ fún mi, àjọ máa ń ṣiṣẹ́ pọ̀. Kódà àwa náà ní ètò tó ẹ́pà náà máa ń ṣe lórí atẹ́gùn àtẹ́pẹ́ kọ̀ọ̀kan, àwọn gan máa wá sórí ètò, wọn máa dá sétò.
Tọ̀dọ̀ tí yín.
Àná àwọn kọ̀ọ̀kan náà àtẹ́pà àtújọ máa ń ṣe pọ̀ tẹ́pẹ́ káàkiri bẹ́ẹ̀ iṣẹ́ mọ̀ tó jẹ́ collective effort tẹ́pẹ́ à ń ṣe, tí ì ṣe pé bóyá civil defence nìkan ló ń ṣe léyìí o, ọlọ́pàá nìkan ló ṣe, àjọ ń ṣe gbogbo ẹ̀pọ̀ ni. Kì í wá ṣe ọlọ́pàá nìkan, àwọn vigilante ni o, gbogbo àwọn ọlọ́dẹ ni o, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn náà bá ṣe jọ ń ṣiṣẹ́ pọ̀ nìyẹn. Tí tá a bá ṣe bẹ́ẹ̀, wọ́n ní ọwọ́ kan kò gbẹ́rù dórí. So gbogbo bá ṣe ń tó fi jẹ́ kí iṣẹ́ ààbò pé kó tún ṣe kó tún lápẹ̀rẹ̀ díẹ̀ ní ìpínlẹ̀ Kwara nìyẹn.
Tó, ẹ jẹ́ kí n kàn sí ẹnìkejì mi bóyá ó ní ìbéèrè lédè fèrèfètì tí ó bí.
All right, you did mention the fact that you are working with other agencies, and we talk about the vigilantes also working with you. So let's look at, we know that security is a community issue, and for us to nip anything in the bud, we have to start from the community. What are the necessary steps you are taking to ensure proper dissemination of information between this local security outfit, talking about vigilantes and the Hunters Association and co? What, because most of the times they understand the terrain better than your men. So what are the things you are doing to ensure that there is proper dissemination of information and clarity of duties?
Thank you very much, moderator. You see, for any bad thing to happen in any society, there must be a foul play, one way or the other. And if the absence of security is insecurity, and absence of security is insecurity, and we can't do it all alone. So we do it together with these people. They feed us with information. Fine. Some of other vigilantes, they don't have the tool To work with. They don't have enough tools, but we as full-fledged security operatives, we have that tool. So that's why we work in synergy together. They know the terrain of that area. Most of the time, we work together. And for instance, there was a time they happened to be a kidnap case in one of the division. I don't want to mention name. We swung to action, we and the vigilantes, because they know the terrain. So we work together and we are able to apprehend one of the culprits. So without collective effort, we can't get to where we're going. And for instance, outside the country, we have the likes of Sheriff, FBI, and the likes, and they work together. And likewise, that's what we do here in Kwara State and in Nigeria as well.
All right, still looking at it, let's look at it. You did mention that there was a time one was apprehended. You talked about it earlier on that in the at point of exchange, one person was also picked up, a kidnapper was also picked up. So let's look at how has the people arrested, have they been helpful in any way in gathering information about how these guys operate in most areas, especially Kwara South, because that has been a den of kidnappers for some while now. If you remember vividly well, traditional ruler, his driver, his orderly, and I think his maid were also picked up. They were later rescued. And so how do you gather information in helping from this victim? I know you prosecute them. So how do you gather? Now has they been helpful in apprehending and in stopping crimes in Kwara South especially?
Well, thank you very much. In Nigeria Security and Civil Defense Corps, we have a unit called the Forensic Unit. So with the Forensic Unit, we carry out investigation, we carry out a kind of research to know the reason why this one is into kidnapping, the reason why he's into robbery and the likes. Maybe it's because there's no wife, or maybe it's because there's no money. So we do those things, and we write a report, and we forward it to the appropriate quarters. So I can't just say more about this because I'm on here live. But these are some of the things we do, and we write a report, not just to the state government, to the federal government, and to every other security agencies that we work to, so that we'll be able to sit down, fine-tune, and strategize on ways to curb, I mean, incident things like that.
Okay.
Ó dáa, tí n bá gbọ́ yín dáadáa nínú tẹ́ ń wí nínú èdè fìrìfìtì nísìn, ẹ sọ kankan tó jọ pé bóyá àwọn ẹ ń lo ẹ̀ka tí yùn, ẹ ń lo àwọn ẹ̀rọ ìgbàlódé láti fi kọ ojú ìjà kọ àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ yìí. Ó jẹ́ nǹkan tí ó jẹ́ tuntun sí wa bákanbákan, àmọ́ jẹ́ ṣe lè ṣàlàyé fún wa ní èdè Yorùbá kó lè yé àwọn aráàlú.
Ẹ ṣeun. Ṣe rí àwọn ẹ̀rọ ìgbàlódé yìí, òun ló jẹ́ ká fi lè dẹ́kun ìwà àbàjẹ́ ní Kwara náà ni, torí pé ẹni tá a mú, tá a mọ̀ pé eléyìí o, a ti mọ̀ pé yóò lọ roko ọba náà ni. Ṣùgbọ́n kí ni nǹkan tá a lè fi dẹ́kun pé irú nǹkan báyìí kò tún ní ṣẹlẹ̀ mọ́? Òun náà ni nǹkan tá a pè ní forensic test, tó jẹ́ pé ẹ̀rọ ìgbàlódé tá a fi ń mọ̀ pé nǹkan tó fi jẹ́ pé kílè lọ kó lọ wù àbàjẹ́ yìí ni. Ẹlòmíì wà tẹ́ pé àwọn pé bóyá ọpọlọ ẹ̀ pé bóyá kò jí pépé tó ni. Èmi wà tẹ́ pé bóyá ìyàwó dànù pé ìtorí eléyìí, èmi náà gbọ́dọ̀ lówó lọ́wọ́ so that a fi lè mọ̀ pé èmi náà lè mú ju báyìí lọ. Èmi wà tó yẹ pé bóyá kò tiẹ̀ gbogbo òun ni bí breadwinner family tí ò wá sí nǹkan tó fẹ́ ṣe mọ́ tó fi lọ ṣerú nǹkan báyìí. So even forensic test yẹn láti máa ń rí result, so tá fi máa come up with our observation and nǹkan tá a tún lè ṣe tó jẹ́ pé irú nǹkan báyìí á fi dẹ́kun ní ìpínlẹ̀ Kwara.
Ó dáa náà, tí a bá rẹ́ni tí ó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ọ̀rọ̀ Ìlú lọ́wọ́lọ́wọ́, àlejò wa tí ń bẹ ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ fún wa, òun náà ni Superintendent Babawale Zaid Afọlábí, tí wọ́n jẹ́ alukoro NSCDC ní ìpínlẹ̀ Kwara wa ní. Àṣíwájú kí ó tó di pé a bẹ̀rẹ̀ sí ní kàn sí àwọn aráalé kí àwọn náà máa béèrè àbí tí wọ́n bá jẹ́ pé wọ́n fẹ́ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú yín, kí ni ìdí tí ẹ̀yin bá fi ojú sùnùkùn wò wípé ó ń fa gbogbo àjálùjáwọ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara South yìí? Ǹjẹ́ ẹ rí nǹkan kan tó fà á?
Ẹ ṣeun, ìdí pọ̀. Ṣe rí ìjọ kan wà tí mo ti bóyá bí ọ̀sẹ̀ tó kọjá náà tí mo wá sí, tí mo ní àǹfààní láti wá sórí ètò báyìí, mo ṣàlàyé àwọn nǹkan díẹ̀. Ṣe rí, adúpẹ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, gbogbo àwọn tó ń ṣe nǹkan yìí, ọ̀pọ̀ nínú wọn wọn níṣẹ́ tó ń ṣe. Ẹ kàn pé tàbá ṣàtẹ̀ṣe ó ṣòṣe nísìnyí tí n bá ṣe tó bá tí n bá jẹ lọ, bóyá màá rí bóyá bí 3 million, 4 million. Ṣe mọ̀, ẹlòmíwà tó bá dẹ̀ ti ṣe tó ti rí bí 3 million yẹn, á tó rò pé ah, jẹun tó lọ ṣe mí, èmi tí nǹkan tó yẹ kó jáwọ́ tí ò jáwọ́, á tún wò pé àkíní ìdùn yẹn tẹ̀síwájú. Ṣùgbọ́n tí àǹfààní bá wà tí gbogbo wọn tó ń ríṣẹ́ ṣe, tó ń ṣe gbogbo ẹ̀, ṣe mọ̀, kíní á dẹ́kun díẹ̀. Tá a bá rí ní òkè òkun, ìjọba ó wọ́n fàyè gba àwọn ọ̀dọ́ tẹ́pẹ́ tán bá ríṣẹ́, tẹ́pẹ́ ó ní iye stipend, iye owó tó ń fún wọn, tẹ́pẹ́ at least wọ́n fi ń gbọ́ bùkátà wọn. Mo sì ṣe àpẹẹrẹ eléyìí nígbà kan tí mo ní opportunity láti wá bí pé àwọn olórin kan wà tó wà ní Amẹ́ríkà, tẹ́pẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ́pẹ́ wọ́n náà fún wọn níṣẹ́, ṣùgbọ́n ìjọba máa ń fún wọn ní stipend every month.
Owó péréte.
Bẹ́ẹ̀ ni, kéréje. So nǹkan yẹn gan náà fi kọ orúkọ, náà fi sọ orúkọ wọn They call them UB40. And kí ni meaning UB40? They said unemployed benefit with £40. So ká ní pé irú nǹkan bẹ́ẹ̀ náà tún wà nípínlẹ̀ Kwara báyìí tí wọ́n ń rówó díẹ̀ díẹ̀ tẹ́ pé àwọn náà fi ń gbọ́ bùkátà tó fi ń jẹun, irú nǹkan báyìí yóò dínkù nípínlẹ̀ Kwara, yóò dínkù ní Nàìjíríà.
Bí àbáyọ, ọ̀nà àbáyọ
ọ̀nà àbáyọ, bẹ́ẹ̀ ni. And èkejì náà ni pé ṣe mọ̀ àwa tá a tún jẹ́ agbófinró wípé a need the support ìjọba dáadáa sí. Ìpínlẹ̀ Kwara náà ń try o, ṣùgbọ́n pé tá a bá tún irú nísìn àwọn mọ́tò tá a fi ń ṣiṣẹ́, ṣe mọ̀ tá a bá tiẹ̀ tún rí sí dáadáa, irú àwọn ibi bí oṣù bíi 3 sẹ́yìn, governor wọ́n fún wa ní Hilux méjì. Ṣùgbọ́n tá a bá tún rí sí dáadáa, á fi ok irú àwọn gbèríko yẹn á fi lè ṣiṣẹ́ dé gbogbo bẹ̀ dáadáa. So a need àwọn èròjà tá a lè fi ṣiṣẹ́ wa bí iṣẹ́ dáadáa, tí gbogbo àwọn nǹkan yìí tó bá pé dáadáa, á rí i pé àwọn nǹkan yìí náà á tún dẹ́kun díẹ̀.
Ó dáa náà, ǹjẹ́ ní kankan tẹ́ fẹ́ sọ nípa àkọlù àwọn olùkọ́ni méjì tí a wí fún yín tó ní ó ṣẹlẹ̀ ní Èkìtì, ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ẹnujọ́ mẹ́ta yìí?
Ẹ ṣeun. Kì í ṣe nǹkan tuntun mọ́ pé gbogbo àwọn ajínigbé wọ́n ti ń pọ̀ báyìí, especially ní Kwara South. Nǹkan tí mo kàn fẹ́ sọ náà ni bí àbá fún àwọn èèyàn tó tún wà ní agbègbè ibẹ̀ pé kí wọ́n mọ àwọn kankan tó jẹ́ pé wọ́n á máa ṣe tó jẹ́ pé kò fi ní irú nǹkan báyìí ò ti ń ṣẹlẹ̀ mọ́. Fine, àwa ti ń ṣe tiwa náà, àti ń ṣe wa o. Àwọn agbófinró àmì àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa náà àti dà wọ́n síta o. Àwọn patrol vans wa náà ti ń lọ, wọ́n ti ń bọ̀, ṣùgbọ́n àwọn náà tún ní iṣẹ́ díẹ̀ láti ṣe fún wa tó pé tó má lè rí ṣe, kò tún ní jẹ́ kí irú nǹkan báyìí kó tún ṣẹlẹ̀ mọ́. Àwọn díẹ̀ tí mo lè mẹ́nubà náà ni pé kí wọ́n kàn máa mọ, kí wọ́n wà very careful gbogbo tó máa ṣe ń rìn. Irú báyìí ká ní pé ẹni èèyàn ń lọ bí iṣẹ́ nísìnyí, ọ̀nà tó bá gbà, for instance, bóyá ní post office ni o, ọ̀nà tó máa gbà, bóyá Táíwò ló gbà lẹ́nu, tó bá dọ̀la bóyá kó gba ọ̀nà bòmíì.
Kí wọ́n náà mọ̀ ṣe kí wọ́n náà mọ̀ kó mọ mọ́rọ̀ rẹ̀
kó máa mọ́rọ̀ díẹ̀ díẹ̀. Even Islamically, wọ́n ló tọ́ súnà tó yẹ pé tó bá ń lọ síbi kan, ibi ìrìn àjò kan tàbí tó ń lọ síbi iṣẹ́, kò tọ̀nà kó jẹ́ pọ̀nà tó bá gbà wà náà ni kó gbà padà. Ipò tó sún àìpé tó bá ti ṣe bẹ́ẹ̀ pé wà tún gba ládàá.
Èyí wọ́n tún dínà ẹni tí bá ń ṣọ́ ni.
So ẹni tó bá ń ṣọ́ ẹ, because àwọn people, irú ẹni àwọn tó ṣiṣẹ́ yìí, wọ́n ti ń ṣọ́ àwọn ọmọ èèyàn, wọ́n ti ń ṣọ́ wọn tipẹ́tipẹ́, kì í ṣe àkọ́kọ́, kì í ṣe ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n tí wọ́n bá lè predict movement wọn, wọn ò ní rí wọn mú. So ìkànnú ẹnìyẹn ó pọ̀, but ká ní pé mo ní time, máa lè máa yànnà náà ipe nǹkan táwọn èèyàn lè ṣe tẹ́ pé.
Àkókò yìí náà ni. Ó dáa náà, Emmanuel.
All right, you did mention the fact that you still need support, you need help from government, talking about equipment and gadgets. Can you say that with the way you are equipped now, the Nigeria Civil Defense, Nigeria Security and Civil Defense Corps, the Kwara State Command, the way you are equipped now, can you say you are fully fit and prepared to go after these people? And the second question is the fact that we have this, the way illegal arms move. Yeah. What are you doing? What steps are you taking to curb the movement of this arm? Because if they don't have this arm, there's no way they can operate. But when they have these arms and ammunition, they operate with full confidence because they know that when your men are coming, they are coming with almost the same kind of weapon, in some cases superior weapons. So what are you doing to curb the movement of illegal arms? And also, will you say you are well equipped to go after these guys fully?
Thank you very much. I would say we are well equipped. No doubt about that. But the reason why I'm saying we still need more tools to work is that we can see this thing is rampant, not only in Kwara State and not only in Kwara South. So that if we have enough tools to work, you know, this thing will come to the barest minimum. That's what I'm talking about. You know, I can't be telling you the kind of ammunition.
No, we don't even expect that.
You understand? So, but I know we are good to go. Even if you know that we can't and we are not even up to the task, we call other sister agencies. We call the Nigerian police. We work together. Even the Nigerian immigration, they were well equipped. I remember a case whereby we went for an operation whereby we went together with Nigerian immigration. They too, they have sophisticated weapons, you know, they work with. So, but I just believe, you know, if we can have more, it will make the job to be more easier. For instance, I don't pray we have any bad thing to happen here in Kwara State.
Amen.
Okay, in Nigeria Security and Defense Corps, our vehicles, you know, are not more than, we need have up to 20 vehicles. But let's say something terrible happened and we need to convey about maybe 500 or 600 officers and men of the at the same time. We won't be able to do that because we didn't have enough vehicles. So these are the things, these are the challenges I'm talking about. But I know if we can work together with the likes of the Nigerian police, the Nigerian army, the DSS, fine, everything will be, you know, will be fine.
All right, my second question, covering the illegal arms, illegal transfer of arms, because these guys seems to have arms and ammunition when they operate. So what are the steps and what are the things you guys have done to ensure that this stops, this movement stops, and also arms are not moved around freely in Kwara State?
Well, talking about our own formation, NSCDC, there is nothing, there is no way our ammunition can go out. Everything is well documented, you understand? And we have a slogan at Nigeria Security and Civil Defense Corps that is, "Collect, bribe and die." So, no, that's the fact. Bribe and die.
Ẹ tún sọ lédè Yorùbá káwa náà gbọ́.
Kó o gba rìbá, kó o kú. Ṣùgbọ́n torí kó o gba rìbá yẹn kì í ṣe pé tó bá ti gbà pé wàá kú bẹ́ẹ̀ yẹn náà ni, ṣùgbọ́n nínú ìṣúná ó kú, nínú okòwò rẹ o lè kú. So kíní yẹn ó ti, that is a kind of cliche that has been helping us out, you understand? So we have the fear of God to the barest minimum. So and that's why you barely see officers and men of the call of NSCDC committing such crimes whereby they were mishandling ammunition and the like. So in our own formation, there's nothing of such.
All right, my last question this morning. Will you say that the closeness of Kwara South to states like Kogi, Ekiti has been a major cause in rise of kidnapping activities in those areas? Because Kwara South was not known for that before, but we know that part of Kogi and Ekiti, they've been battling that for quite a while. Will you say that affected Kwara South and that made the case of kidnappings to also rise in Kwara South?
You are putting me on the hot seat. But I won't say that, because like I said the other time, that the absence of insecurity is security, and the absence of security is insecurity.
It is Insecurity,
So anything can happen. And in any environment whereby there is insecurity, every individual there will be a victim. And in any environment whereby there is security, every potential citizen there, they will be beneficiaries. So we are very sorry that every people here in Kwara South, They are victims.
South.
But then, in order to help them out, that's why we are increasing our security networks so that to curb all those things and so that it wouldn't happen again. And the people out there, they will live in peace. But to everyone, every innocent citizen in Kwara South now, we are giving them that peace of mind that we are up to the task. You understand that officers and men of the call, we're there. They might not see them on uniform, but we have many of our many of our intelligence officers there.
The surveillance team, yeah.
All right, Ẹ ṣeun gan ni, àdúpẹ́.
All right.
Ah, yóò rọrùn pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ ni. Ó dáná, gbogbo àwọn aráalé tó bá ṣe pé ní ẹ ní nǹkan ẹyọ kan tàbí méjì tí ẹ fẹ́ béèrè, ẹ jẹ́ á sáré wò bóyá a lè gba ìpè méjì lórí ètò kí a tó lọ. Ah, ìpè àwọn tó bá fẹ́ pè wá, ẹ kọ́kọ́ lè pè wá sórí ẹ̀rọ èyí tí ń pè lọ́wọ́lọ́wọ́ yìí, 09124221019, 09124221019, tàbí kí ẹ kàn wá lórí 08051899241. Lẹ́ẹ̀kan sí, 08051899241. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ ṣeun, kí lórúkọ yín o, bọ́lẹ̀ tí ń pè wá o?
Orúkọ mi ní Agbábábọ̀ Bàbá Ríà láti Ògbómìnirò.
Ọ̀dà náà, à ń gbọ́ yín.
Púpọ̀ ìyá Ayọ̀bọ́lá a sì kí àlejò tó wá.
Ẹ ṣeun. Àdúpẹ́.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ látàárọ̀ wà láì bó ti rí náà nìyẹn. Àmọ́ wá rọ àwọn ìjọba wa láti òkè dé fèsì dé gbogbo dé fèsì. Wọ́n dákun gẹ́gẹ́ bí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ìlú ti rí nìyẹn. Tó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ bí wọ́n ti tún ẹni náà ní iṣẹ́ títa ní ìṣẹ̀lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ló pọ̀ bẹ́ẹ̀. Ọ̀dọ́ mi tó sì ní fẹ́ lọ́wọ́ náà ló pọ̀. Tó kíjọba fún ó dákun gẹ́gẹ́ bí àwọn àlejò wa ti sọ, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n wọ bí àwọn orílẹ̀-èdè ní ìfẹ́ ti ṣe ọ̀dọ́ tẹ́ bá tí ò ní fẹ́ lọ́wọ́ fún ẹ̀fáwà rẹ̀. Èyí tó bá wá fẹ́ ṣiṣẹ́ tọ̀ kíjọba fún nǹkan tó bá yẹ kí wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún kó ṣe fún ó ṣe fún.
Ẹ̀dà náà, ẹ ṣé, àdúpẹ́.
Ọlọ́run máa wà pẹ̀lú wa.
Àmín, àmín, àmín. Ah, ọ̀dà ajá tó wo ìpè mí wò. Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀, ẹ ṣeun o. Kí lorúkọ yín ò bọ́lẹ̀ sì ti ń pè wá o?
Ayọ̀délé ní sọ̀rọ̀ láti Ọlọ́run ṣògo.
Ọ̀dà, ẹ bá a tẹ̀síwájú.
Àkíyèsí tí mo ṣe pẹ̀lú ibi tí index yẹn gbé ń ṣẹlẹ̀ ní apá ọ̀nà Èkìtì ni pé àwọn stéètì tí ó súnmọ́ra wọn ó pọ̀ níbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn náà làwọn èèyàn ń gbà wọlé. Ibẹ̀ náà ń gbé àwọn amòkùnsìkà yẹn ń gbà wọlé. Kò tí ò jẹ́ kí apá àwọn ìlú èsì ká wọn bẹ̀, ṣùgbọ́n tó bá múra sí bẹ̀, Ọlọ́run jẹ́ kó rọrùn fún wa láti bá mójútó.
Àmín.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kí lorúkọ yín o, ibo lẹ ti ń pè wá o?
Ọmọ inú káyọ̀dá ọ̀fẹ́ mi láti kó bẹ̀rẹ̀.
Ọ̀dà, bá a dá sí Wọ́n gbọ́ yín.
Àti àwọn àlejò wa. Ìjọba náà lè ló ká ọ̀rọ̀ gẹ́gẹ́ bí àlàyé tí PRO NSCDC sọ́ǹsì.
Ó ní pé ká dáhùn tó lọ, àmọ́ pé wọ́n ń ṣe, àmọ́ ká túbọ̀ fún àwọn people lọ látàkì kán pèsè àwọn mọ́tò fún ọ tó ń mọ rìn káàkiri àwọn ìgbèríko yẹn, tí ò ní jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọn inú central ní wáyà àbí tẹ́ bí wọ́n wá ní ìjà kan ṣe iṣẹ́ ní òṣèlú wọn lọ sí àwọn ìgbèríko yẹn, torí bẹ́ẹ̀ náà làwọn ọ̀daràn yìí sá sí púpọ̀ jù, àbí ká sì mọ rí àwọn nǹkan rìn kẹ̀yìn yóò mú iṣẹ́ wọn tó wà convenient dáadáa. Ọlọ́run máa dáàbò ẹ̀ fún wọn.
Àmín, àmín, àmín gbàkàtà. Ọ̀dà, hello. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wọlé o. So wọn rí ìlò lọ́dọ̀ wọn níbẹ̀ o. Hello, ah, eléyìí náà tún rí orí bété. Ẹja tún wo ojú òpó mìíràn wò bóyá ẹ yóò wọlé. Hello, ẹ káàárọ̀ o.
Hello, good morning. Ẹ káàárọ̀.
Good morning, Emmanuel wọ́n kí yan.
Hello, good morning.
Yeah, this is Bolaji speaking, please.
All right, Bolaji, please go ahead.
Yeah, my observation is that I think most of these forces that we have in Nigeria need more hands.
Okay.
Because the few hands we have cannot cater for every Nigerian.
Okay.
Most especially these Kwara South people. I don't know if their local government is being empowered to do so.
Okay.
They need more powers are to be given to all these local governments to help the Nigerian force to work very hard. That's all.
All right.
Thank you very much.
All right. Thank you very much for that observation.
Ọ̀dà náà.
Yeah, sorry. In addition to what that man said, You see, if we need to work together.
Okay.
Like, you know, in the foreign countries, most people, most old people, they feed security officers information because they don't go anywhere. They see things. So if it can happen here in Kwara State, we will love it, especially with civil defense. When they see something, they should say something.
Okay.
When you see something, bá ti rí ọ̀wọ́ ṣáà ti sọ̀rọ̀.
You see something,
All right.
Mo rántí agbègbè kan tẹ́ pé àwọn bá ṣe fi nọ́mbà wa fi sílẹ̀ náà nìyẹn. So olè wá jalè ní agbègbè yẹn. So bẹ́ẹ̀ ni ẹ ṣe nọ́mbà yẹn, ó ní nọ́mbà yẹn bó ṣe pè wá nìyẹn. So pa àwọn táwa rí, because ní gbogbo gbogbo sections pa láti ní àwọn patrol vans wa, so ìta àmọ́ kó wà ní area yẹn, a tètè pè wọ́n pé kán tètè lọ síbi tí olè ti ń yà yẹn. Lábẹ́lẹ̀ náà lẹ́yìn tí ń pè pé, ah, tó ẹ ṣé o, òun ti ń gbọ́ tí mọ́tò yẹn ti ń dún wó wó wó, wọ́n ti wà níbẹ̀ yẹn, kíní kan kíní. So if you don't tell us things, there is no way we can work with you. So gbogbo àwọn èèyàn wa pátápátá, ibikíbi tẹ bá ti kẹ́fìn pé, à, ẹni yìí, àjèjì ni o, ẹ pè wá, ẹ pin agbófinró, á ṣiṣẹ́ bí iṣẹ́.
Ọ̀dà, ẹ jáwọ́ ẹyọ kan síbò. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ ṣeun, ẹ káàárọ̀.
Ẹ kọ́mọ ìjọ Lánrewájú Ọládìméjì láti Lòró.
Ọ̀dà náà, ẹ bá wa tẹ̀síwájú.
Ẹ mo kí ẹ tẹ́ gbé wá púpọ̀.
Ẹ ń gbọ́ yín.
Ẹ nǹkan méjì ni mo fẹ́ sọ. Alákọ̀ọ́kọ́ ni pé ǹjẹ́ aráàlú tè é ṣe security agent tó bá rí information tó fún yín, ǹjẹ́ ààbò wà fún bẹ́ẹ̀ ní sọ fáwọn yẹn pé lágbájá ló wá sọ báyìí pé káwá mú yín? Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, bí àrò mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ o.
Ẹ ṣeun.
Nìkan kò nípa tí màá pè é tẹ̀ gbé fóònù. Ọlọ́run nípa ìtòkè.
Ọ̀dà, ẹ ṣeun. Ọ̀dà náà, ẹ sáré bá wọn dá wọn lóhùn ní pápá torí ìṣẹ́jú péréte, ìṣẹ́jú kan gan ló kù báyìí fún wa.
Ààbò tó péye ó wà fún àwọn tó bá fún wa ní information. We receive our information and we protect our informants. So gbogbo àwọn tó ti máa wá wọn, they can testify to it.
Ọ̀dà náà, lábẹ́ bẹ́ẹ̀, ẹ sáré bá wa fi nọ́mbà tẹ̀ ń wíwọ̀n, ẹ bá wa fi léde fún àwọn tó bá ní ìwúlò rẹ̀ tó fẹ́ lò.
Wọ́n lè pè wá sórí 08062254163.
Ọ̀dà, ẹ pè lẹ́ẹ̀kan sí.
Màá tún pè lẹ́ẹ̀kan sí, 08062254163.
Ọ̀dà náà, tó bá ṣe díẹ̀ nísìn, á lọ sí yàrá ìwé ìròyìn wa àbí àfẹ́ ẹ̀ka ìròyìn wa lédè Gẹ̀ẹ́sì. Àmọ́ ní àkókò tí àlejò wa, ẹ sáré bá wa kí àwọn aráalé torí àní pé lọ ka ìròyìn wa lédè Gẹ̀ẹ́sì.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, a kí yín o. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ti ṣe sọ pé tẹ́ ẹ bá rí nǹkan, ẹ sọ nǹkan. Iṣẹ́ ààbò ó jẹ́ ojúṣe gbogbo wa.
Ọ̀dà náà.
Ìlú Kwara kò ní bàjẹ́ o.
Àmín, àmín. Ètò ọ̀rọ̀ ìlú yóò tún tẹ̀síwájú lẹ́yìn tí a bá ka ìròyìn wa ní péréte tán.
Sobi 101.9 FM News. Local, foreign, sport, business and entertainment, 12 noon, 4 p.m. and 6 p.m. Only on Sobi 101.9 FM.
It's 10 o'clock.
Sobi 101.9 FM.
Aago 10 ti lù.
Sobi 101.9 FM.
Sobi 101.9 FM News. Local, foreign, sport, business and entertainment, 12 noon, 4 p.m. and 6 p.m. Only on Sobi 101.9 FM.
10 o'clock. Hello, good morning and welcome to Newsflix at 10. Here are some of the developing stories we are monitoring at the moment. President Muhammadu Buhari departs Abuja for Conference of Party in Glasgow. Bola Tinubu visits President Buhari in Aso Rock. Senator Iyorchia Ayu emerges PDP chairman as party elects new national officials. Governor Wike of Rivers State gives federal government 48 ultimatum to probe raid on Justice Odili's residence. PDP governor takes firm charge of the party. CAN decries bandit attack on Baptist Church in Kaduna. Ooni of Ife accuses federal and state government of abandoning roles in the town. Newly elected PDP chairman reveals PDP will focus on youth, women. Police Service Commission reveals Abba Kyari still on suspension. TETFund seeks increase in research fund to 10 billion naira. On the foreign scene, Abiy urges all weapons fight against Tigray rebel advance. France's Macron says Australian Prime Minister lied over submarine deals. Proposed United States electric vehicle tax credit gets global pushback. And in sports, Adepoju differs Osarumo differs on Ighalo's return to Eagles. For details of these and more, join us in our subsequent bulletins. Good morning.
Sobi 101.9 FM News. Local, foreign, sport, business and entertainment, 12 noon, 4 p.m. and 6 p.m. Only on Sobi 101.9 FM.